Wa tòrò, ayé wa tòrò.
Ayé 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 wa tòrò, ẹ bá mi ṣàmì.
Ayé wa tòrò, ayé wa tòrò.
Ayé wa tòrò lónìí yìí o.
Ayé wa tòrò, ayé wa tòrò.
Ọdún tá a wà yìí, ire ni.
Tó ká dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá Olódùmarè, ọba tí ń gbé níbi tó
Níkànnì Kaftan Television.
Kí cholesterol pọ̀ nínú ẹ̀jẹ̀, cancer, jẹjẹrẹ, bẹ́ẹ̀ ni.
Ó máa jẹ́ kí ara gba ìwòsàn, àgàgà àwọn tí wọ́n máa ń tí wọ́n ń ṣe sport
Ẹ jẹ́ ká ṣàmì àdúrà o. Ká má ṣe ká wọlé sọkún.
Àti máa dín nǹkan ìpalára ni.
Ká má wá kí sàkẹ́yìn
Àti dín nǹkan, nǹkan dídín ìpalára ni.
Ayé wa tòrò. Ayé wa tòrò kó ládùn. Ayé wa tòrò, ayé wa tòrò, ayé wa tòrò, ayé wa tòrò. Mo kí gbogbo aráalé àti òròwòran tí ń láǹfààní àti máa wo ètò Ayétòrò níkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Bẹ́ẹ̀ ni wọ́n ní bó bá ti tó ọjọ́ méjì mẹ́ta tá a ti ra kẹ́yìn ẹ̀kọ́ àti ńlá nkéré ẹni. Mo ṣe ń kí yẹn kú déédéé wo yóò níbi gbogbo tí ẹ ti ń wòran ètò yìí lábẹ́ ọ̀run káàkiri gbogbo àgbàlá ayé. Àjọṣepọ̀ wò ní bàjẹ́. Ṣé àgbàgbé wípé lọ́sẹ̀ tó kọjá bí a ti ń kábàánà ètò yìí wọlé, bó ń sọ́ngbà náà pé bí ọba òkè bá fẹ́, àtàwa àtẹ̀yìn àti gbogbo ọkàn tí ń wòran ètò yìí lábẹ́ ọ̀run, àtúnjọ máa gbádùn ara wa lónìí. Ẹ̀sìn wa wò ó, olódò ayé ti yọ̀ǹda oore ọ̀fẹ́ fún wa láti wà ní orí ètò náà ni mo ṣe ń dá gbogbo ògo àti ìyàn ọlá padà fún orúkọ rẹ̀ láàfin rẹ̀ lóde ọ̀run. Gbogbo ẹ̀yin èèyàn ìlú, gbogbo yóò kàn sí ètò lónìí o. Èèyàn yóò dùn dáadáa. Ẹ ké sí gbogbo àwọn èèyàn yín tí ò sí nítòsí, níbikíbi tí wọ́n bá wà, ń bójẹ́lẹ̀ yàbí lókè òkun, wípé kán yí tẹlifíṣàn wọn sí Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà, ká lè gbádùn ètò tòní. Ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa. Lórúkọ àwọn lọ́gàá àtàwọn aláṣẹ ìkànnì yìí, lórúkọ ọ̀gá wa Ọ̀gbẹ́ni Stephen Adéwálé, lórúkọ Ọ̀gbẹ́ni Fẹ́mi Adégúnlẹ̀ tó jẹ́ olótù ètò yìí, lórúkọ Fúbára Dédé ọlọ́wọ́ bọ́tìnì tí ń taari mi sátẹ́gùn, lórúkọ àwọn bàbá tó di lóró dìgbàròmú lóde lọ́hùn, lórúkọ gbogbo wọn, ńlẹ̀mí Cephas Olúwafẹ́mi ọmọ Akínrodòlú, èmi tí gbogbo ayé ń pè ní Bàbá JP, ọba àlù kan Àkànní olóhùn iyọ̀ ni mo fi ń kí gbogbo aráalé o. Èmi làkànní ikọ̀ orímọ́láfẹ́ olókun ọ̀la ọmọ agbádégẹṣin orí adẹ́nìran bàbá mi lẹ́fọ̀n alààyè. Àjọ gbádùn ara wa dáadáa lónìí o. Ó dáa, bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ mọ̀ pé abala lóní pèlèǹpele ń bẹ lórí ètò Ayétòrò yìí. Abala àkọ́kọ́ la pè lábala ìlera wa, níbi tí ẹ ti ń pàdé dókítà onímọ̀ ṣègùn tí ń dá wa lẹ́kọ̀ọ́, dá wa lámọ̀ràn, là wá lóye, ṣí wa níyè, ṣí wa lójú. Bẹ́ẹ̀ ni kí n tí a ṣe àti n tá a gbọ́dọ̀ ṣe, n tó yẹ ká máa ṣe, n tó yẹ ká máa jẹ, n tó yẹ kí a n tá a gbọ́dọ̀ jẹ, tó jẹ́ pé àlàáfíà yóò jọba lágọ̀ọ́ ara wa, tí ayé wa yóò tòrò, tí yóò sì dùn mọ́rin. Láti bẹ̀ láti máa kan lu àwọn abala tó kù lórí ètò yìí. Ó dáa, gbogbo àwọn abala tí mo lórí ètò ìlẹ́gbàdùn o. Ẹ má gbàgbé pé ìpolówó ọjà náà ni àgúnmu òwò. Bẹ́ẹ̀ bá fákáyé máa wo gbogbo tẹ́ ń ṣe tó ní láárí, tó lè ṣe ọmọ ara ayé láǹfààní, bẹ́ẹ̀ ní ìfitónilétí pàtàkì tí yóò ṣe ọmọ ara ayé lóore, ẹ̀yin ẹ pè mí lórí nọ́mbà tẹ̀ ń wò yìí. Tí n bá parí ètò tán, ká jọ sọ̀rọ̀. Ẹ sì lè bá mi sọ̀rọ̀ lórí ojú òpó ìtàkùn agbọ́dọ̀káyé WhatsApp. Ẹ bá mi sọ̀rọ̀ ńbẹ̀. Gbogbo ohun tí ẹ bá ń ṣe pátá ńlá fi tó gbogbo ayé létí. Fóònù nọ́mbà yín, àdírẹ́sì yín, ibi tí ẹ wà gan-an, á máa júwe fún àwọn èèyàn. Ojú òní tì wá, àjọṣepọ̀ tí ń bẹ láàrin wa kò ní í bàjẹ́ o. Ẹ jẹ́ kí n dókè lọ́nà náà. Ńgbà tá a bá fẹsẹ̀ rájọ́ tán, á wọnú ètò ọ̀hún lóní kùnkùndùn. Mò ń bọ̀ o.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, Àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Mo kí yín, ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin alára wa níbi gbogbo tí a ti ń wòran ètò yìí. Ayé Tòrò ńlẹ̀tò yìí, ètò náà ni Ayé Tòrò. Abala àkọ́kọ́ rèé ní aráríwọ̀ yìí, abala ìlera wa tí dókítà onímọ̀ ṣègùn èbó tó ti ń dá wa lámọ̀ràn. Ó dáa, ẹ jẹ́ máa kí dókítà wa ń káàbọ̀ sórí ètò lónìí. Àwọn ni Dr. Olúbùsáyọ̀ Mọ́dúpẹ́, dókítà gbogbo èèyàn ìlú. Dókítà wa, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò lónìí o.
Ẹ ṣe, olóòtú.
Ẹ bá kí gbogbo ọkàn tí wòran ètò inú ilé.
Gbogbo ọkàn tó ń wo ìran ètò inú ilé, a tún ti dé lọ́sẹ̀ yìí. Nǹkan tá a dẹ̀ mú wá, nǹkan tó máa ṣe gbogbo wa láǹfààní.
Àbí ṣé ìwọ̀n pé bá a ti ń ṣe gbogbo ìgbà náà nu ẹ̀ka yẹ wa kó lè tòrò ni ẹ kò sì ní í kan mọ́ wa o, ojú ò ní tì wá. Dókítà wa ní tí ó ṣe wá láǹfààní náà, tí ó ṣe ara wa lóore ẹni àjọpọ̀ ẹ̀kẹ́lú. Ó dà, kí la fẹ́ gbéyẹ̀wò lónìí? Aromọléegun ni a fẹ́ wò, tí àwọn onígẹ̀ẹ́sì ń pè ní rheumatism, ní tí a fẹ́ yẹ̀wò lónìí nù. Kí ni aromọléegun? Kí ló jẹ́? Kí ló lè ṣokùnfà rẹ̀ ní àgọ́ ara? Ìgbésẹ̀ wo lèèyàn lè gbé téèyàn fi nílò gbàdé rẹ̀? Ó wàá dáa, bàbá rẹ̀ tó ti wá ní àrùn inú àgọ́ ara rẹ̀, kí lọ́nà àbáyọ? Gbogbo tí dókítà wa tí yóò ṣì wá níyè, tí yóò dá wa lẹ́kọ̀ọ́ lé lórí lónìí rèé o. Ẹ̀yin má rìn jìnnà. Dókítà wa, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣe, olóòtú.
Àrùn aromọléegun ní kókó tòní. Àlàyé mi lẹ lè ṣe fún wa nípa àrùn yìí.
Kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ bí eléyìí. Àwọn èèyàn wa fẹ́ràn àti máa pè ní rheumatism, rheumatism, rheumatism. Orúkọ ẹ̀ ní osteoarthritis. Osteoarthritis.
Arthritis.
Bẹ́ẹ̀ ni.
Orúkọ rẹ̀ gángan nù.
Orúkọ ẹ̀ ní.
Ní tí màá ṣègùn èbó.
Bẹ́ẹ̀ ni. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ibo tiẹ̀ ní wàhálà arthritis. Arthritis pọ̀ oríṣiríṣi, bọ̀ eléyìí tó wọ́pọ̀ jù ní osteoarthritis. Ìkan tiẹ̀ wà tó ń jẹ́ rheumatoid arthritis. Bóyá àwọn èèyàn wa wọ́n gbọ́ rheumatoid arthritis, wọ́n wá pè é, wọ́n wá ní Wọ́n wá pè é rheumatism.
Aromọléegun, rheumatism. Nínú àlàyé tẹ sáré ṣe ṣókì ní tẹ̀ ń sọ ní pé ó pọ̀ ní irú yàtọ̀ síra.
Bẹ́ẹ̀ni. Arthritis pọ̀ oríṣiríṣi, bọ̀ eléyìí tó wọ́pọ̀ jù tá a máa ń gbọ́ àwọn èèyàn wa tó máa ní òun ní rheumatism, òun ní rheumatism, òun ní eléyìí tá a ń pè ní osteoarthritis.
Ẹ o. Ẹ o.
Ibo ni osteoarthritis ti lè jẹyọ? Ibi tí egungun méjì bá ti pàdé ni.
Ìyẹn aromọléegun ọ̀hún.
Bẹ́ẹ̀ ni. Ibi tí egun méjì bá ti pàdé Bẹ́ẹ̀ ni.
nínú àgọ́ ara.
Ìkan lélẹ̀ báyìí, ọwọ́ mi, ẹ mọ̀ pé egungun kan lélẹ̀, egungun kan lélẹ̀, ó dé.
Ẹ o. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ó pàdé níbi kókó apá ń bẹ̀ wọ́n.
ó pàdé Bẹ́ẹ̀ ni. Ẹsẹ̀ mi lélẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó pàdé lórókún.
Ó pàdé lórógún. Eléyìí àti eléyìí náà ó
Ó pàdé nísàlẹ̀ ibì kan.
Bẹ́ẹ̀ ni. So nǹkan tó so ibi tí eegun méjì ti pàdé ni.
Ẹ o, ẹ o.
Torí ẹ, orúkọ míì táwọn èèyàn máa ń pè wọ́n ní wear and tear arthritis. Òótọ́ tó wà níbẹ̀ ni pé, ok, eléyìí tó wà níbi elbow mi báyìí,
Ẹ o.
fún èèyàn tó ti gbé 40 ọdún, ṣé mo yẹ ìgbà tó ti ka, tó ti nà, tó ti ka, tó ti nà ní orí egungun méjì yẹn, ó ní nǹkan tó ń pè ní cartilage ńbẹ̀.
Cartilage.
Bẹ́ẹ̀ ni. Tí ó bá ti pẹ́ tó ti ń ṣiṣẹ́, á bẹ̀rẹ̀ sí í jẹ.
Ẹ̀ẹ́. Ah, láì ṣe bóòtù ọkọ̀.
Ah, nǹkan kan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Ha.
Nǹkan gan tó ń ṣẹlẹ̀ ní osteoarthritis nìyẹn. Á bẹ̀rẹ̀ sí í jẹ. Níbi tí egungun méjì náà ti pàdé, omi náà wà ń bẹ̀ tá a pè ní synovial fluid.
Omi.
Tí a bá gbé egungun méjì, orí bí ká bá fi irin méjì Tá a dé pọ̀, tá a fi Tó ń bọ̀, á máa dún kra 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 ni.
Ẹ o. Ẹ o, tá a dì pọ̀. tó sì ń lọ tó ń bọ̀.
Ṣùgbọ́n tá a bá fi ọ́ìlì kí ló máa ṣẹlẹ̀?
ọ́ìlì sí i, Yóò dẹ̀.
A lè máa lọ. Sọ Ọlọ́run ti ṣe, omi wà ń bẹ̀. So, tí eléyìí tí mo pè ní cartilage yẹn tó bá ti bẹ̀rẹ̀ sí í jẹ, omi yẹn náà á dínkù. Torí ẹ̀ ni pé àwọn míì tó máa ní eléyìí tẹ́ pé rheumatism yìí, tó bá gbẹ́ joint tí wà láyẹn bá ti wà, á máa dún kra kra. Tó bá ń jẹjẹ, á máa dún kra.
Tó máa rìn lọ.
Lọ, á máa dún kra kra, torí ní àsìkò yẹn, egungun méjì ló ń wọ́n kàn wá ń lọ́ lé wọ́n
wọ́n ń ra wọn.
Nǹkan tó ń ṣẹlẹ̀
Tó ń ṣẹlẹ̀ gan-an tó fi ń ro ẹni ilé ogun nù.
Bẹ́ẹ̀ ni.
Ó dà, jẹ́ kí wọ́n á béèrè, èwo ní ń ro ẹni ilé egun bẹ́ẹ̀? Ṣé omi tó gbẹ́ ń bẹ̀ lè ń ro ẹni ilé egun ni àbí èyí tó gbẹ́ ń bẹ̀?
Ìgbà tí egungun méjì Ìgbà tí egungun méjì bá ti bẹ̀rẹ̀ sí kanra, wọ́n dẹ̀ ti ìrìn yẹn, iṣẹ́ tó ń ṣe, ó ti ń ṣe lọ.
Ẹ o.
Ah, irú báyìí, mo fẹ́ jẹun,
Ẹ o. Ẹ o.
Cartilage yẹn ó ti jẹ, omi tó ti dínkù, ṣùgbọ́n ní gbogbo ìgbà mo ti jẹun, Ó ti ń ṣiṣẹ́ ẹ̀ lọ.
Ẹ o. Èyí ó sì máa jẹun. Bẹ́ẹ̀ bá rìn lọ́gọ́, yóò máa sápá.
Nǹkan tó ń ṣẹlẹ̀ ni.
Ó dáa, kí ni ìṣẹ̀lẹ̀ tó lè ṣẹlẹ̀ tó jẹ́ pé irú àwọn omi tó wà nínú ibi tí egungun méjì ti pàdé òun tó fi lè máa dínkù? Kí làwọn tó lè fà á?
Cartilage yẹn. Ìyẹn la máa ń pè ní risk factors. Àwọn kan wo ni risk factor fún osteoarthritis?
Ẹ o.
Ìkíní ni pé bàbá ṣe ń dàgbà sí.
Lọ́jọ́ orí.
Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ ni pé lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwọn ló máa ń ní rheumatism, àwọn arúgbó. Orókún tó ti ṣiṣẹ́ fún
60 ọdún, 80, 100, yóò fẹ́ máa daṣẹ́ lẹ̀.
60, A fẹ́ máa dàṣẹ́ lẹ̀ jẹ́jẹ́, torí ẹ̀ ìgbà tẹ́ ní bóòtì.
Bẹ́ẹ̀ ni.
Ó ti ń jẹ náà ni. Ìkíní, bá a ṣe ń dàgbà sí.
Ọjọ́ orí.
Bẹ́ẹ̀ ni. Ìkejì, wọ́n tún wá ṣàkíyèsí pé ó wọ́pọ̀ ní obìnrin tó bá ti ń dàgbà ju ọkùnrin. Ó lè jẹ́ torí àwọn hormone tó ń dínkù.
Lára obìnrin.
Bẹ́ẹ̀ ni. Ìkẹta, téèyàn bá lómi lára púpọ̀.
Ẹni tó sanra.
Bẹ́ẹ̀ ni. Ẹrù ní tí èèyàn bá gbé ẹrù ńlá sórí, ibo ni wàhálà ti bẹ̀rẹ̀ sí í?
Ẹni tó gbé ẹrù ń dúró gan ni.
Ọrọ̀ abẹ́rẹ́ sí.
Ẹ̀yìn, ọ̀pá ẹ̀yìn.
Ẹni tó jẹ́ pé gbogbo ẹbí lómi lára púpọ̀, kí ló máa ṣe?
Ó tún yọkùn.
Gbogbo ẹbí yìí á máa dùn. Ẹni tí itan tó tẹ́lẹ̀ yìí, ibi á máa dùn. So téèyàn bá lómi
Téèyàn bá lómi lára púpọ̀.
Then tí wàhálà, téèyàn bá ti lọ ní injury sí joint yẹn rí,
Bóyá ọgbẹ́ ti wà ní níbẹ̀ òun.
Níbẹ̀ yẹn rí, ó máa tètè fà á. So ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ọmọdé kékeré tí ó bá tètè ní osteoarthritis, ó ṣeé ṣe tó jẹ́ pé ó ti ní injury ní joint yẹn rí ni.
Ìyẹn tí ọmọdé máa sọ pé ọmọdé kan ní aromọléegun.
Ò tó bá tètè wá, irú èmi gan tí n bá ní bàbá kékeré tèlé mi, bàbá JP.
Ah. Lọ́dọ̀ àwọn bàbá tó bí wa náà, ọmọdé sì ni wá. Ṣùgbọ́n láàyè kan, àwa náà ọjọ́ ti pẹ́ lórí, torí a ti ń di bàbá bàbá báyìí. Ó dáa, ẹ jẹ́ ń béèrè báyìí, dókítà wa, nígbà tí ẹ sọ wípé béèyàn bá lómi láàjù, ó tún lè fà á. Èmi wò pé ẹni tó sanra, tó rí mùgbẹ̀mùgbẹ̀, ó yẹ kí omi tí ó wà níbi tí àwọn egungun méjì ti pàdé, ó yẹ kó pọ̀.
Kò ní pọ̀. Kò pọ̀ ju bó ṣe yẹ kó. Ẹrù tó wá ń gbé ló ń tètè ń jẹ́ kí
Ẹ o.
Kí cartilage yẹn kí ó máa dínkù, tómi dẹ̀ máa ń dínkù. Ẹrù yẹn pọ̀.
Ó dà, jẹ́ kí n béèrè báyìí, yàtọ̀ sí pé bóyá èyí ó máa jẹ̀rora, torí ọ̀pọ̀lọpọ̀ báyìí yóò máa ké pé, "Ah, apá yìí kò ṣeé gbé."
Ẹsẹ̀ yóò ṣe
ẹsẹ̀ yìí ò ṣeé gbé. Yàtọ̀ sí ìyún, ǹjẹ́ àti ẹ̀tún láwọn àpẹẹrẹ míì tí ó tún lè máa jẹjú náà àgọ́ ara tí èèyàn fi lè mọ̀ pé aromọléegun mọ̀ lóde yìí o?
Yàtọ̀ sí pé ó dùn onítọ̀hún, iṣẹ́ ibẹ̀ yẹn ó lè má pè mọ́. Irú ó lè má lè, tó bá ṣe irú ẹsẹ̀ báyìí, ó lè má lè ka ẹsẹ̀ yẹn dáadáa mọ́. Ó lè má lè ka dáadáa mọ́. Ó ti bẹ̀rẹ̀ sí stiff nìyẹn.
Ẹsẹ̀ tí ń gan.
Ó ti ń gan.
Láì tí kú, kábíyèsí Olódùmarè.
Yàtọ̀ sí yẹn, tó bá ṣe irú ẹsẹ̀, ẹni tí ò ní k-leg tẹ́lẹ̀ níbi orókùn, ẹsẹ̀ á bẹ̀rẹ̀ sí ní, ó bẹ̀rẹ̀ sí ní deformity.
Yóò bẹ̀rẹ̀ sí í tẹ̀.
Ẹsẹ̀ á bẹ̀rẹ̀ sí tẹ̀. Ó lè dìgbà kankan tó bá ń rìn tí méjèèjì á ṣubú.
Kábíyèsí. Ẹ o. Tí ó máa kanra.
So àwọn nǹkan tó lè jẹyọ ni.
Àwọn àpẹẹrẹ tó lè fara hàn nù. Ó dáa, jẹ́ kí n béèrè báyìí o, ṣé ó láwọn oúnjẹ kan tí èèyàn ń jẹ àbí àwọn nǹkan kan tí èèyàn lè máa mu tó lè ṣe àkóbá, tó lè jẹ́ kí àwọn àpẹẹrẹ wọ̀nyí kó jẹjú àbí kéèyàn tètè láròmọléegun?
Náà kò sí.
Kò sí oúnjẹ téèyàn lè jẹ tó lè ṣokùnfà rẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, ẹ jẹ́ wọ́n béèrè báyìí, béèyàn bá ti wá wò pé òun ti ní àròmọléegun yìí, kò sí ọ̀nà àbáyọ kankan ni? Kò sóògùn kankan ni? Àbí irú àwọn tí ẹ júwe pé bóyá ẹsẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní wọ̀ yìí, ṣé kò sí ìtọ́jú tá a lè fún wọn tí ẹsẹ̀ yóò tún dúró padà ni, tí omi yóò padà bẹ́ẹ̀, omi tó wà níbi tí egungun méjì ti pàdé òun yóò padà bẹ́ẹ̀?
Níbẹ̀rẹ̀, wọ́n á fún wọn lóògùn ara ríro. Ẹ mọ̀ bíi àwọn oògùn ara ríro, bíi grade by grade ni. A lè bẹ̀rẹ̀ sí ní láti ti kékeré. Tó bá dìgbà kan, àwọn yẹn ò ní ṣiṣẹ́ mọ́, torí ó máa òótọ́ tó wà bẹ́ẹ̀ ni, á máa worse sí ni.
Yóò wọ́n burú sí i.
Á máa burú sí ni. Ó máa burú sí ni. So oníbẹ̀rẹ̀, oògùn ara ríro kékeré kékeré ó lè ṣiṣẹ́. Tó bá dìgbà kan téèyàn yẹn bá lò ó, a rò pé kò sí yàtọ̀, wọ́n láti gbé, wọ́n á ṣe ìyọ̀gùn yẹn sílé tó le jù yẹn bẹ́yẹn bẹ́yẹn. Then wọ́n tún lè ní kí wọ́n ṣe physiotherapy. Tó bá ti dé da ìgbà kan, bí mo ṣe sọ, iṣẹ́ yẹn lè má pè mọ́, bí ẹni pé ó ti ń gan.
Bẹ́ẹ̀ ni.
So tí wọ́n bá ṣe physiotherapy, gígan yẹn á dínkù, then dídùn yẹn náà á dínkù.
Yóò dínkù.
Téèyàn bá lómi lára, ó gbọ́dọ̀ dín ìwọ̀n ẹ̀ kù. Yàtọ̀ sí yẹn, àwọn oògùn kan wà láyé ìsìn tí wọ́n ní ó máa ń ràn wọ́n lọ́wọ́ gan. Òótọ́ tó wà níbẹ̀, ó ń ràn àwọn kan lọ́wọ́, kò ràn àwọn míì lọ́wọ́. So ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó bá ti bẹ̀rẹ̀, bọ́n á ṣe máa máa lo oògùn títí ọjọ́ tí Ọlọ́run á ní wọ́n á lò.
Wọ́n ṣíwọ́ ṣẹ́.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tó bá jẹ́ pé ó wá pọ̀ jù, wọ́n lè ṣe operation fún. Bẹ́ẹ̀ ni, irú ilé báyìí, tó bá jẹ́ pé ó pọ̀ jù, tó ti bẹ̀rẹ̀ sí kanra, téèyàn ti ń sunkún, wọ́n lè ṣe nǹkan tó ń pè ní knee replacement fún yẹn.
Wọ́n yọ orókùn rẹ̀ dànù, wọ́n wà fi mí sí. Ṣé ti màlúù ni wọ́n wà kó sí ni àbí tó búkọ?
Bí rọ́bà ni wọ́n wá kó sí.
Rọ́bà.
Bí ètò Bẹ́ẹ̀ ni.
Sí orókùn. Yóò sì ṣiṣẹ́ dáadáa.
Á padà sẹ́sẹ̀ àárọ̀, jẹ́ kí n sọ bẹ́ẹ̀ yẹn, bó ṣe wà níbẹ̀rẹ̀ ayé, á padà sí.
Kábíyèsí Olódùmarè. Ó dáa. Irú owó iṣẹ́ abẹ́ òun yóò mọ̀ pọ̀.
Ah, ó pọ̀ díẹ̀.
Wọ́n sì lè rí ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ah, wọ́n ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà dáadáa. Mo ti ẹ̀ mọ̀ èèyàn tó súnmọ́ mi dáadáa tó ṣe.
Ayé ti dáadé nu o. Gbogbo ẹ̀yin èèyàn lù gbáǹkọ́gbù ọ̀rọ̀ abẹ́ ẹ̀gbọ́ ọ̀tọ̀ lẹ́wọ̀n tí mo ní lọ́kàn tẹ́lẹ̀ o nípa aromọléegun, ṣùgbọ́n ọ̀nà tí dókítà tún gbà yọ lónìí, ìyanu ló jẹ́. Abẹ́yìn náà rí ọ̀dà. Ǹjẹ́ ní ìbéèrè kan àbí òmíì tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ dókítà wa fún àrùn aromọléegun yìí? Nọ́mbà tẹ̀ ń wò lójú wòran yín, bí ẹ ti ń pè látẹ̀ǹkan ni mò ń rí i, ṣùgbọ́n n ò ní gbé e. Gbogbo bí ìpè yín ṣe ń wọlé ni mò ń wò ó, ẹ ní bínú ni. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní ń pè sórí ètò yìí, àbí àwọn tó wò pé "Ah, ẹ yẹ ká tiẹ̀ pọkùnrin lónìí, àti ẹ̀ pé á bá sọ̀rọ̀ ní gbangba." Ó ṣeé ṣe, ẹ ní bínú ni, ìdálù ní ìṣèlú. Àtẹ̀jíṣẹ́ nìkan ní kẹ́ ẹ fi ṣọwọ́ sórí nọ́mbà wọn. Bẹ́ẹ̀ ni, kí lẹ fẹ́ béèrè lọ́wọ́ dókítà? Kí ni òye yín? Kí ló yà yín lẹ́nu nípa kókó tí à ń pẹ̀ kẹlú lọ́wọ́ yìí, àrùn àròmọléegun? Ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sórí nọ́mbà wọn, dókítà ó dáhùn gbogbo ìbéèrè yín. Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ bá ti fẹ́ fi àtẹ̀jíṣẹ́ ọ̀hún ṣọwọ́, orúkọ yín ẹ jẹ́ wà ńbẹ̀, àti ìlú tí ẹ wà tẹ́ ti ń fi àtẹ̀jíṣẹ́ ọ̀hún ṣọwọ́, tẹ́ ti ń wòran ètò yìí. Bó orílẹ̀-èdè tẹ́ ẹ wà, ẹ fi orúkọ orílẹ̀-èdè ọ̀hún sí i. Ojú òní tẹ ẹnìkọ̀ọ̀kan wa o. Gbogbo àwọn tí ó fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ pátálákà lónìí, àwọn tó lóókọ tó sì ní ìlú. Ó dáa, bóyá ẹ sì nílé nígbà tí à ń ṣe àwọn kókó kan lórí ètò Ayétòrò yìí, kókó nípa ìlera, ṣùgbọ́n ó sì wù yín láti wo àwọn kókó ọ̀hún. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò, ẹ kọjá lọ sórí ojú òpó ìtàkùn agbọ́rọ̀káyé YouTube wa, Kaftan TV Yorùbá, ẹ kọjá bẹ̀. Ẹ tún lè tẹ Ayétòrò Kaftan TV, ẹ tẹ̀ sójú fóònù yín àbí kọ̀ǹpútà yín lórí Google, yóò gbé gbogbo kókó tá a ti pẹ̀kẹ́lù lórí ètò yìí, yóò gbé jáde fún yín lórí YouTube ní tààràtà. Bóyá ibà lẹ fẹ́ wo, bóyá ibà pọ́njú lẹ fẹ́ wo, bóyá ẹ fẹ́ mọ̀ nípa àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀, ẹ fẹ́ mọ̀ nípa ẹ̀fọ́rí túlù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ọ̀nà tí à ń gbà ṣe ìdíwọ́ àti ìdènà fún àwọn àìsàn wọ̀nyí tí ò ní wọnú àgọ́ ara wa, tí a fi dáàbò bo ara wa lòdì sí àìsàn, gbogbo rẹ̀ lẹ́ẹ̀gbọ́ lẹ́ẹ̀sì wo dókítà bó ti ń ṣe àwọn àlàyé wọn. Bẹ́ẹ̀ bá tún wá ní ìbéèrè bẹ́ẹ̀, ẹ tún lè fi ṣọwọ́, dókítà ó dáhùn gbogbo rẹ̀ papọ̀. Ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa. Dókítà wa, ẹ kò látẹ̀ nǹkan.
Ẹ ṣe, olóòtú.
Ẹ jẹ́ ń béèrè báyìí, béèyàn bá ti ní àrùn àrùnmọ́lẹ́ẹ̀gùn yìí, ṣó lè pa àyàn?
Ah, kò ní pààyàn, ṣùgbọ́n ó lè fa eléyìí tá à ń pè ní discomfort. Tó bá dùn èèyàn púpọ̀, ìnira yẹn máa ń pọ̀.
Yóò fa ìrora púpọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, béèyàn bá ní àrùn lágọ̀ọ́ ara, ṣé kò máa rọ̀yàn lápá, rọ̀yàn lẹ́sẹ̀?
Kò ní rọ̀yàn lápá.
Ẹlòmíràn máa sọ pé aromọlẹ́gùn ìpọ̀ tó jẹ́ pé òun ò lè gbápá, òun ò lè gbé apá òun mọ́ dáadáa.
Mo sọ pé tó bá ti da level kan, bó ṣe ẹsẹ̀, bó ṣe apá ni, bó ṣe ẹ̀yìn, á stiff.
Ẹ o. Yóò gan.
Tó bá ti gan, so iṣẹ́ tó yẹ kó ṣe kò ní lè ṣe dáadáa mọ́.
Ẹ o. Kò ní lè ṣe dáadáa mọ́.
Ó ti gan ni.
Ó dáa, jẹ́ ń béèrè báyìí o, kí ni ìyàtọ̀ aromọléegun àti sickle cell?
Ní sickle cell, inú eegun ló ń ro wọ́n, kì í ṣe joint, so kì í ṣe rheumatism làwọn ní.
Torí pé èkíní ó ń roni, èkejì náà sì ń roni nínú egungun, mo ṣe ní ń béèrè.
Tí rheumatism, joint, ibi tẹ́gun méjì ti ló ti ń ròyàn.
Ẹ o. Gbogbo tẹ́gun méjì ti pàdé ní àgọ́ ara.
Ṣùgbọ́n ti sickle cell, a kàn ń pè bone pain ni wọ́n ní, kì í ṣe joint pain.
Ìrora nínú egungun.
Nínú egungun. Nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ ní tiwọn ni wípé red cell wọn bó ṣe yẹ kó rí kọ́ ló ń rí, torí ẹ̀ wọ́n fi ń pè ní sickle. A rí bíi sickle, bí àkọ́rọ́. So tí ó bá ti wá pọ̀, ẹ mọ̀ bá kọ́rọ́ ṣe ṣe lélẹ̀, bó ṣe ṣe lélẹ̀, tó bá pọ̀, wọ́n á block ọ̀nà, ẹ̀jẹ̀ ò ní lọ mọ́. Torí ẹ̀jẹ̀ ò lọ mọ́ níbi ibẹ̀ yẹn ni ibẹ̀ á máa dùn wọ́n.
Máa dùn wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n aromọléegun, ibi tí egungun méjì bá ti pàdé, níbẹ̀ ni.
Bá ti pàdé, tó bá jẹ́ rheumatism là ń sọ̀rọ̀ nípa ẹ̀, ibi tí eegun méjì ti pàdé, joint pain nìyẹn.
Ẹ o.
Ṣùgbọ́n ti sickle cell, wọ́n lè ní bone pain, bone, inú bone.
Inú egungun.
Eegun, kì í sọ̀rọ̀ joint ní tiwọn.
Tó fi yàtọ̀ pátápátá nù.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, ẹ jẹ́ n béèrè báyìí, èyí ó ti tó ọmọ ọdún mélòó tí yóò di pé yóò bẹ̀rẹ̀ sí ní ìrírí àròmọléegun yìí?
Arthritis lè wá láti 50, 60, àwọn míì dẹ̀ ń pé 70 kó tó yọjú.
Kó tó yọjú.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, ṣé ó lábẹ́rẹ́ téèyàn lè gbà tí gbogbo àwọn omi tí ó ti ń gbẹ níbi kókó tó pàdé ara léegun téèyàn ó gbà tí gbogbo rẹ̀ ó padà bọ̀ pò, àbí iṣẹ́ abẹ òun nìkan ni?
Tí wàhálà bá ti bẹ̀rẹ̀, a lè fún onítọ̀hún ní abẹ́rẹ́ kan, steroid, sínú joint yẹn.
Ń o.
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó máa ń ràn wọ́n lọ́wọ́. Ó máa ń ràn wọ́n lọ́wọ́.
Níbi tí egungun méjì òun ti pàdé, abẹ́rẹ́ òun síbẹ̀, yóò sì ṣiṣẹ́.
Wàhálà, wọ́n á fi abẹ́rẹ́ kan Ó máa ń ràn wọ́n lọ́wọ́, ṣùgbọ́n tó bá gbogbo ẹ̀, ó máa máa worse sí ní òótọ́ tó wà níbẹ̀ nìyẹn.
Ẹ o. Ó dà, ṣé arọmọléegun ṣó máa ń mú èèyàn lọ́pàá ẹ̀yìn?
Kí egungun ó wà ńbẹ̀, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀.
Torí egungun tó pàdé lọ́pàá ẹ̀yìn pọ̀.
Ó lè múyàn lọ́rùn bí. Ó lè múyàn níbi bàbàrà ìdí.
Ẹ o.
Bẹ́ẹ̀ ni, osteoarthritis náà ni.
Ó dà, ẹ jẹ́ n béèrè báyìí, bí èèyàn bá ń ṣeré ìdárayá lóòrèkóòrè, ǹjẹ́ ó lè ṣe ìdíwọ́ àrùn yìí?
Bẹ́ẹ̀ ni. Ó lè dáàbò bo ènìyàn kéèyàn má ní or kó má tètè ní, kí n sọ bẹ́ẹ̀ yẹn.
Kó má tètè ní.
Bẹ́ẹ̀ ni.
Ó dà, ẹ jẹ́ n tún wá béèrè báyìí, irú iṣẹ́ abẹ tẹ ní wọ́n ń ṣe fún orókún tí wọ́n kó rọ́bà sí, tí olúwa rẹ̀ ó sì tún padà dọ́mọ tuntun, irú iṣẹ́ abẹ wọn lórílẹ̀‐èdè Nàìjíríà, bẹ́ẹ̀ bá fẹ́ ṣe irú iṣẹ́ abẹ wọn, yóò ní tó 500 pọ́n wọn.
Ah, èwo ni 500?
Bíi ₦500 àbí five
₦500.
Bíi 500 náírà.
Nǹkan bíi mílíọ̀nù mílíọ̀nù ni o.
Mílíọ̀nù?
Bẹ́ẹ̀.
Níbo ni kí mẹ̀kúnnù tí wàá rí mílíọ̀nù?
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ah.
Ah, nǹkan gan tó fẹ́ kó sí, owó ni.
Rọ́bà tí wọ́n kò sí.
Owó ni.
Kọ́lọ́n Lódùmarè kó ṣàánú wa. Mílíọ̀nù.
Kì í sọ̀rọ̀ à.
Níbo ni kọ́mọ mẹ̀kúnnù tí wàá rí mílíọ̀nù? Ó yá, ìdí rẹ̀ tí àwọn olórí Nàìjíríà àtàwọn tó rájẹ́ bùpanu tí wọ́n fi ń lọ sókè òkun láti lọ ṣiṣẹ́ abẹ lórúkún wọn.
Vice president ẹ wá ṣe láìpẹ́ yìí, but Nàìjíríà ló ti ṣe.
Igbákejì ààrẹ wa.
Ààrẹ, ó ṣe láìpẹ́ yìí.
Professor Yẹmí Ọ̀ṣínbàjò.
Ó ṣe láìpẹ́ yìí.
Kí wọ́n nìdí táwọn tó kù fi wá ń sá lọ sí London láti lọ ṣe tiwọn?
Ibi tí èyà tó kọ sí wọn nìyẹn. Ṣùgbọ́n kì í ṣe ọsibítù ìjọba ní igbákejì ààrẹ wa lò. Private hospital kan ní o.
Hospital aládàáni.
Aládàáni ni o.
tí gbogbo irinṣẹ́ pé síbẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ó mì pé igbákejì ààrẹ Nàìjíríà, òun náà mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ilé ìwòsàn ìjọba Wọn ò kojú òṣùwọ̀n.
Ó mà ṣe o, ó mà ṣe o.
Torí ẹni Ṣebí National Hospital wà l'Àbújá.
Ó wà ńbẹ̀, ó sì wà lẹ́kọ̀ọ́, ó wà UCH, wà nìbàdàn, gbogbo àwọn FMC káàkiri wà.
Wọn private ló lọ.
Ilé ìwòsàn aládàáni. Ah, kò kúkú jọ wá lójú nígbà tó di ìyàwó ààrẹ bá sọ pé kò sí syringe ní ọsibítù tí ń bẹ l'Aso Rock, kì í ṣèròyìn mọ́, gbogbo ayé ló gbọ́. Ìyàwó ààrẹ wa ó ní ilé ìwòsàn tí ń bẹ l'Aso Rock, ó ní kò sí syringe ń bẹ. Tẹ́sí ní iye tí wọ́n bọ́jẹ́ẹ̀tì lọ́dọọdún fún ètò ìlera orílẹ̀-èdè Nàìjíríà tí ọdún 2023 báyìí, ó tún wà ní òbítíbitì tírílíọ̀nù tán tó wọn kalẹ̀ yìí. Kọ́lọ̀ Lódùmarè wà tún orílẹ̀-èdè wa ṣe o. Dókítà wa kú látẹ̀ nǹkan.
Ẹ ṣé.
Ó dà, ẹ já wo àwọn ìbéèrè tí àwọn aráàlú tí wọ́n ti fi ṣọwọ́ sí wa níyìn nípa àwọn kókó tí ẹ ti bá wa tan ìmọ́lẹ̀ sí. Ó dà, ẹnìkan fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́, ó ní àṣìṣì láti Ṣakí. Ọ̀rọ̀ nípa iyọ̀ jíjẹ, ó ní mo gbọ́ pé tí ènìyàn kò bá máa jẹ iyọ̀ tí ó ní sodium, èèyàn lè ní goiter lọ́jọ́ iwájú, pé èèyàn lè ní gẹ̀gẹ̀ lọ́jọ́ iwájú. Dókítà wa, ṣóòótọ́ ni pé bẹ́ẹ̀ yóò bá máa jẹ iyọ̀ tó ní sodium, pé lọ́jọ́ iwájú ó lè ní gẹ̀gẹ̀ lọ́nà fún?
Iyọ̀ ní, gbogbo iyọ̀ ló ní sodium, iodine. So iyọ̀ tá à ń jẹ báyìí is iodized salt, so kì í ṣe sodium.
Kì í ṣe sodium.
Is iodine.
Iodine yìí ni iyọ̀ tá à ń jẹ báyìí.
Bẹ́ẹ̀ni, ó ní iodine nínú.
Ṣùgbọ́n gbogbo iyọ̀ ló ní sodium náà nínú.
Compulsory nìyẹn. Iyọ̀ is sodium chloride, ó ní. So tí wọ́n ti link ẹ̀ mọ́ gẹ̀gẹ̀ yẹn is iodized salt.
Iyọ̀ tí ò bá ní iodine ló máa ń jẹ́ kí gẹ̀gẹ̀ wáyé.
Torí iodine ó wà nú àwọn nǹkan tó ń produce àwọn hormone thyroid.
Ẹ o. Èwo ni thyroid? Ṣé gẹ̀gẹ̀ ní jẹ́ thyroid?
Gẹ̀gẹ̀ ni. Ìgbà tó bá tóbi làwa pè ní goiter.
Ẹ o.
Gbogbo wa ní.
Gbogbo wa la ní.
Gbogbo a ní thyroid, a ní thyroid gland bí gbogbo wa ní. Tí wàhálà bá wà lábẹ́ sí tóbi, táwa pè ní Bẹ́ẹ̀ni.
Yóò bẹ̀ sí tóbi. Ní gẹ̀gẹ̀. Iodine ló máa ń fà á.
Ó wà torí ó wà ní nǹkan tí ó ń produce hormone thyroid yẹn.
Ẹ o.
Iodine wà nínú ẹ̀.
Ṣé iyọ̀ tá à ń jẹ, ṣé iodine bẹnu rẹ̀?
Gbogbo iyọ̀ tó à ń jẹ báyìí is iodized salt. Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, àá ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ gẹ̀gẹ̀ òun lọ́jọ́ kan. Ọjọ́ ń bọ̀ lólúwa wí. Ẹnìkan ní ẹ kú ètò, ààbò Ọlọ́run yóò dájú lórí gbogbo wa o.
Àmín.
Àmín. Dókítà náà sàmí. Ó ní orúkọ mi ni Mr. Giwa láti ìpínlẹ̀ Kebbi. Ó ní mo fẹ́ bi dókítà wa pé tí ọmọ bá ń bì nígbà gbogbo, kí ló lè fà á? A ti lọ sí ilé ìwòsàn, dókítà kọ oògùn aràn àti oògùn táífọ́ọ̀dù. Lẹ́yìn ọjọ́ díẹ̀ ó tún bẹ̀rẹ̀. Ọmọ ọdún 8 ni. Ẹ ṣé púpọ̀, ìtọ́sọ́nà Ọlọ́run yóò máa bá wa o. Àmín o.
Ọmọ ọdún 8 tó bá ń bì ní
tó ń bì ní gbogbo ìgbà, Ọlọ́run sì ti lọ rògùn, wọ́n ti lọ sí ọsibítù.
Irú hospital wo ni wọ́n lọ? Hospital kò oríṣiríṣi.
Bẹ́ẹ̀ni.
Irú ọmọ yẹn, kàn gbé lọ hospital kí tí dókítà ọmọ wẹ́wẹ́ wà tá à ń pè ní pediatrician.
Ọsibítù àwọn ọmọ wẹ́wẹ́.
Wẹ́wẹ́. Torí kì í sọ̀rọ̀ aràn ló mú ọmọ yẹn bì. Ṣé kò sí wàhálà pẹ̀lú ìfun ẹ̀? Tí àwọn dókítà ọmọ wẹ́wẹ́ bá wò, tí wọ́n bá béèrè ìbéèrè, wọ́n á mọ irú àyẹ̀wò tó yẹ kó ṣe.
Tó yẹ kó ṣe.
Bẹ́ẹ̀ni, ìyẹn ni wọ́n á fi ràn lọ́wọ́, kì í sọ̀rọ̀ oògùn àrùn.
Ọ̀dà.
Ó dá mi lójú.
Ọ̀gbẹ́ni Gíwá láti ìpínlẹ̀ Kebbi, Dókítà ti dáhùn ìbéèrè yín o.
Ní irú kébé yẹn, bóyá FMC wà ń bẹ̀, wọ́n gbérò ọmọ yẹn lọ FMC o.
Wọ́n náà
FMC níbẹ̀.
FMC ní ìpínlẹ̀ Kebbi.
O.
Ọ̀gbẹ́ni Gíwá, dókítà ti dáhùn ìbéèrè yín o. Ẹnìkan fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ ní Òní Timothy láti ìlú Ṣakí, Ọ̀yọ́. Ó ní kí ni ń fa àyà jíjá?
Ìyẹn là ń pè ní palpitation.
Palpitation.
Bẹ́ẹ̀ni.
Gẹ̀ẹ́sì rẹ̀ nu.
Bẹ́ẹ̀ni. Tí ìfúnpá èèyàn bá ga, àyà yẹn lè máa já.
O.
Tí àwọn àìsàn míì bá wà pẹ̀lú ọkàn náà, àyà lè máa já.
Ẹ o.
Èwo ló fà á nínú ẹ̀? Onítàn ní láti ní èrí dókítà ká mọ̀ pé ṣé ìfúnpá gíga ló fà á ni àbí àwọn àìsàn ọkàn míì ló fà á. Èmi tó bá ṣe ìfúnpá gíga, tó bá ti wé nǹkan ọmọ lọ́wọ́, tó bá ti tẹ̀ à, wọ́n á sọ pé ìfúnpá gíga, dókítà á kọ oògùn fún.
Oògùn.
Tí ò bá ṣe ìfúnpá gíga, wọ́n lè ṣe àyẹ̀wò kan wà tí wọ́n pè ní ECG. Wọ́n á tò nǹkan sáyà, wọ́n á tò sọ́wọ́, wọ́n á tò sẹ́sẹ̀. Wọ́n bá ṣe, wọ́n lè rí wàhálà tó ń jẹyọ nínú ọkàn, wọ́n á mọ ìtọ́jú tí wọ́n á ṣe fún onítàn.
ìtọ́jú tó yẹ kí wọ́n ṣe Ẹ ṣe, dókítà wa Òní Timothy. Dókítà wa ti dáhùn ìbéèrè yín o látọ̀yọ́ nílùú Ṣakí lọ́yọ́ọ́. Ẹnìkan ní ẹ kú ètò, orúkọ mi ni Abdulfatai Sarumi láti ìlú Èkó. Ó ní kí ló lè fà á kí ọwọ́ obìnrin máa gbóná nígbà gbogbo?
Ọwọ́ ń gbóná.
Ọwọ́ obìnrin kó máa gbóná nígbà gbogbo.
Kò yẹ kí ọwọ́ gbóná. Tó bá jẹ́ ọwọ́ nìkan ló gbóná, ṣé gbogbo ara ò gbóná ni? A gbọ́dọ̀ mọ̀.
A gbọ́dọ̀ mọ̀ bí gbogbo ara ní ń gbóná àbọ̀wọ́ nìkan
nìkan ló ń gbóná. Ṣùgbọ́n kò sí ìdí tó jẹ́ pé ọwọ́ nìkan á fi máa gbóná tí gbogbo ara ò ní gbóná.
Yóò fi máa gbóná. Ẹ ṣe, dókítà, wojú rẹ̀ tèyí. Ẹnìkan tó fi àtẹ̀jẹ́ sọwọ́ o, ó ní kí ni ìtọ́jú ekòló ẹsẹ̀? Táíwò láti ìlú Ìsẹ́yìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nu.
Kí ló ń jẹ́ kòló?
Àwọn bóyá kí ẹ kí iṣan kó jáde lẹ́sẹ̀, kó yọ jáde lẹ́sẹ̀.
Ṣé tapeworm kọ́? Ah, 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 varicose vein nìyẹn. Tó bá jẹ́ iṣan tó máa dìde, varicose vein.
Ó ní kí ni ìtọ́jú ekòló ẹsẹ̀ wọn?
Ẹ̀wọ̀n dókítà ni wọ́n rí.
Dókítà ni wọ́n rí.
Bẹ́ẹ̀.
Ìṣojú òní tìyín. Ẹ arákùnrin wa, ọ̀rọ̀ ilẹ̀ ti gbọ́ yìí o pé dókítà gangan ni ẹ rí. Dókítà wa, torí àkókò wa tó ti ń súré tètè, kí làmọ̀ràn yín sí gbogbo ọkàn tí ń wòran ètò yìí nínú ilé lọ́wọ́lọ́wọ́ báyìí?
Àmọ̀ràn mi ni wípé tí wọ́n bá ṣàkíyèsí àmì kan ní ara wọn lénìí tí ò sí ń bẹ̀ lánàá, kán jáde síta.
O. Kọ́ má bora wọn mọ́lé.
Kán má bora wọn mọ́lé, kán lọ rí àwọn elétò ìlera. Pé òótọ́ tó wà ń bẹ̀ ni pé gbogbo àìsàn tá a bá tètè mú, tá a tètè bẹ̀rẹ̀ ìtọ́jú, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò ní fa wàhálà lẹ́yìn ọ̀la. Ṣùgbọ́n ìgbà tó jẹ́ pé ó ti bọ́ sórí ká tó jáde, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nǹkan tí dókítà máa ṣe, ẹ̀pá lè má bòrò mọ́.
tó ti wọra, Ó mà ṣe o, ó mà ṣe o. Gbogbo ẹ̀yin èèyàn ìlú, ọ̀rọ̀ lẹ́tí gbọ́ lẹ́nu dókítà yìí o. Wọ́n ní bàbá ti ń kíyèsí àwọn nǹkan kan nínú àgọ́ ara wa tí ó sì sí ń bẹ̀ tẹ́lẹ̀, àbí pé nǹkan kan ń ṣe wá tí ó sì ṣe wá lánàá, ó ní ká tètè jáde o, ká tọ̀ àwọn onímọ̀ lọ, àwọn dókítà èbó. Ọlọ́run ló fi wọ́n fún wa o. Ìmọ̀ táwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn ní látọ̀dọ̀ Ọlọ́run ni o. Wọn má jà bọ̀rọ̀ wa pamọ́ lé, ká má lọ sísàlẹ̀ ọjà lọ máa ra àṣà pọ̀ tá máa dà jẹ, ká má fọwọ́ ara wa jẹ má jìlè. Ẹ̀dá dókítà, wojú òní tí yín o, ẹ kú látẹ̀ nǹkan o, a máa rí yín bá o, ẹ sì pẹ́ fún wa o, ẹ ṣe púpọ̀ púpọ̀. Kódà ẹ̀yin èèyàn ìlú, ẹ má ti yí kúrò mbẹ́ o. Ẹ jẹ́ kí n kọjá lọ sókè lọ́nà ká tó rárí wọ abala tó kàn lórí ètò yìí. Mo bọ̀.